Gbọ̀rọ̀ bẹ̀rẹ̀ gan lórí Chief Imam, bàbá ètí ìdẹ́pò nígbà náà, mi tí gorí ìtẹ́, èmi ní délé ńgbà náà, torí pé ńgbà wọ́n fi yàn án, bàbá tó yàn án wọ́n wà ní age of 95 ńgbà náà, kò pọ́sù kan ni wọ́n kú lójú wọn yàn, kò jẹ́ kí wọ́n lè wádìí ẹ̀ dáadáa. Ẹ̀yìn ìgbà náà ó ti pẹ́ sí i ni kábíyèsí náà wàá dórí oyè. Ṣùgbọ́n ńgbà táwọn Ayílára tí wọ́n jẹ́ ìdílé dìde wá dọ̀ bàbá pé ó ti o kì í sọ ọmọ àwọn, the same thing tí a sọ fún bàbá ní lọ́ọ́lé wọn, torí wọ́n pe mọ́gàjí wọn, wọ́n láwọn ọ̀mọ́, baálé náà lóhun ọ̀mọ́. Ṣàlàyé lọ́rẹ̀ẹ́, ṣàlàyé bó o ṣe jẹ́nu lé yín. Tí wọ́n bá ti lè ṣàlàyé, bóyá wọn ọ̀mọ́ ìdí rẹ̀, tí wọ́n bá ṣàlàyé tí wọ́n rí wípé òótọ́ lọ jára wọn, kò sí problem. Ẹ̀yin náà ni bàbá tún sọ fún un. Ọba tún gbé, ó gbé bàbá lọ court, ó gbé àwa olóyè gbogbo náà lọ court ní February. Nígbà tí wá òun sì ní every Friday ọ láti wá ṣe àdúrà fún wa kó tó lọ mọ́ṣáláṣí. Nígbà ó sì gbé wa lọ kóòtù, àṣà lè jókòó, àwa táwọn máa fún un lówó, àtún wá jókòó wájú wa táwa máa fún un lówó láwa tó gbé lọ kóòtù. Ní bàbá bá ní ọ̀dà sí ní tó ti lọ kóòtù o, mọ́ wà mọ́, a pàdé ń kóòtù. Ní bàbá wa rò pé ó yẹ ká ní ìmáàmù tí ó máa tí wọ́n bá pè wá ní ààfin tí ó máa lọ, kìí ṣe pàkó láàmú lọ gẹ́gẹ́ bí ètò ààfin ni wọ́n fi wá yan ìmáàmù. Ìmáàmù ààfin la yàn, àyàn chief imam. Àwa nígbà wọ́n wà ń ṣàdúrà fún ẹni tí ń ṣàdúrà fún wa ti pè alẹ́jọ́ kò lè wá mọ́, dandan ní ká sáà yan tààfin tí ó máa ṣàdúrà fún wa every Friday. So kò sí wàhálà kankan bẹ́ẹ̀. Sẹ́mi pa wà ń kọ́tù àlẹ́ wípé àyàn chief imam, àwa gán mòfin, àlẹ́ kọlu òfin, àlẹ́ kọlu kóòtù.
Ọ̀rọ̀ jíjẹ imam ní ààfin kò mú awuyewuye kan wá nulẹ̀, bí kìí ṣe pé ó mú ìdùnnú àtayọ̀ wá nulẹ̀. Inú ilé Ayílára ó wà peaceful, ó dẹ̀ wà silent, nítorí ẹ̀tọ́ wọn tí wọ́n ń béèrè fún látijọ́ yìí, tí wọ́n ń sunkún sí, tí wọ́n torí ẹ̀ gbé ọ̀rọ̀ bá bàbá wa Aláyélúwà Ṣọ̀ún tilẹ̀ tògbómọ̀ṣọ́ tòní, bàbá wa Ghandi Afọlábí Ọláoyè. Wàláhì, bàbá náà wọ́n fún wa ní justice and fairness gẹ́gẹ́ bí wọ́n ti ṣàdéhùn fún mi. Sẹ́rí ọ̀rọ̀ ìdílé eléyìí, bó ṣe kórí náà ni ó ṣe rí yẹn. Àkọ́kọ́ náà, kó tó di pé ìdílé ó fàyàn kalẹ̀ pé kọ́ wa ṣe nǹkan, wọn ó ti bó tilẹ̀ pé kì í ṣèmi nìkan lọ́mọ ilé, àwọn tọ́jọ́ mọ ilé àpọ̀ tí wọ́n sì wà entitled láti wà ní position yẹn, ṣùgbọ́n wọ́n gbé yẹ̀wò pé ta ni ẹni tí ó wà fair pẹ̀lú wa. In fact, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Kábíyèsí Afọlábí Ọláoyè Òrùmọ̀yẹ ẹlẹ́ẹ̀kẹta is a very good example fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, in fact àti fún gbogbo Ọ̀yọ́ State, nítorí irú wọn ó sọ wọn nínú olórí tí ó dúró dáa, tí ó sì promote ìdílé ibi tó ti jáde àti ìlú. So àdúpẹ́ fọlọ́. Wọ́n gbé yẹ̀wò yá ta la tún lè fà jáde tóun náà ó ṣe tó lè practice irú tí a rí kọ́ lára bàbá yìí, tí ó sì bá bàbá yìí ṣiṣẹ́, tí ò ní máa pè nǹkan míì ní bákan fún wọn, tó túmọ̀ pé déédéé ibi tí wọ́n bá ní kó rìn sí yóò rìn síbẹ̀, déédéé ibi tí wọ́n bá ní kó ṣe yóò ṣe, lórí ìgbà tí ó bá ti tako ẹ̀sìn Islam. Ambassador ni mo jẹ́ fún ìdílé, fún ààfin gan, nítorí ààfin gẹ́gẹ́ bí mo ṣe wà yìí, kábíyèsí ti jókòó yìí pé gbogbo ibi tí wọ́n bá ti gbé ní àwọn functions kọ̀ọ̀kan, ń máa represent wọn ní ibi bẹ̀. So ó túmọ̀ sí pé màá máa represent, ń máa sojú wọn fún Islam, ń tún máa sojú wọn fún tìtìlú. Ń ní fi Islam tí mo gbé dání tí mo fi ń represent ìlú kí wọ́n á fi ba Kìrìsìtẹ́nì ìlú jẹ́, àbí kí n fi ba oníṣẹ̀ṣe ìlú jẹ́. So ó ní ìdílé fi fà mí kalẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ìdílé náà lápapọ̀ pé pẹ̀lú ògo tọ́lọ̀, mo tún bẹ lọ́n pé Ọlọ́run ní jẹ́ kí n dójú ti lé, mi ò ní dójú ti ìlú Ògbómọ̀ṣọ́, mi ò sì ní dójú ti Ọ̀yọ́ State lápapọ̀.
Ẹni tí ò yẹ kí ìmáàmù rí, kódà kó máa rẹ́ṣẹ̀ rẹ̀, kó di wípé lágbájá yìí ó dẹ̀ ṣẹ̀mí gan, tí ò yẹ kí wọ́n bá jà rárá, kí wọ́n kọ́ tiẹ̀ rẹ́ṣẹ̀ kọ́ mójú kúrò fún òun lọ́ba yẹn wà. Ẹni káṣíkáwò òun ni wípé ṣé bá yẹn lóòótọ́ kì í ṣe mùsùlùmí, ìyẹn ò tó torí wípé kí ìmáàmù wa bá wọn jà, kó bá ọba jà, àbí kódà kó máa rí ẹ̀ṣẹ̀ ọba yẹn kó máa jà, kó ṣáà máa ọyìn ní sùúrù. Ẹ So ẹ̀yin onísùúrù, ẹ̀yin onísùúrù lọ́nà máa ń wà o. Inna Allaha máa sọ ọ̀bìrì náà o, inna Allaha máa sọ ọ̀bìrì náà. Ọjà kan nìyẹn bákan. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run bá máa ń wà. Kò yẹ kí wọ́n bá ọba jà, kò yẹ kí wọ́n rí pé àwọn ọjọ́ ń fa. Ó yẹ kí wọ́n ní sùúrù pẹ̀lú ọba ni. Kí táwọn ènìyàn ń gbọ́dọ̀ báyìí kọ́ ní sùúrù. Ẹ má pè mí torí Ọlọ́run. Now, kò yẹ kí wọ́n bá ọba jà. Ọ̀nà tó yẹ kó fi bọ́ba jà ni wípé ẹ mọ̀dí ọ̀nà ìdí ẹ̀ ni wípé nínú fámílì gangan, as in nínú ẹbí ọba, ẹbí ìmáàmù, rather ẹbí ìmáàmù, ìmáàmù ní àwọn challenges kọ̀ọ̀kan láti inú ẹbí wa. Ẹ̀yin ńlá ká, ẹ má tẹ̀lé mi lọ o, ẹ má tẹ̀lé mi lọ o, ẹ má fojú kan máa wò nǹkan o. Ìmáàmù ní àwọn challenges kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ àdébẹ̀. Naam, ẹ má bínú o. Gbogbo bá ṣe òkè ó ṣe ṣẹlẹ̀, kò yẹ kí imam ṣe ń gbọ́ mi ṣá, ṣé kí ní ìṣe ń lọ? Oh God, máìkì ti lọ kú, ìmọ̀ kó ló ṣe máìkì yẹn o. Ẹ jẹ́ kí n máìkì kúrò, ó ń disturb mi. Naam, kò yẹ kí imam ebi ọgbọ́n nǹkan tí a bá wà yìí ń kọ́ o, bẹ́ẹ̀ yàgbẹ́ ní wo kọ́mẹ̀ntì mọ́ o. Naam, torí wípé ìmáàmù ti ní àwọn challenges kọ̀ọ̀kan nínú family, irú ọba yẹn kò yẹ kí ìmáàmù bàjà, kò yẹ kó rẹ̀ ṣe. Mi ò sọ wípé nǹkan tí màmú ń ṣe dá o. Kí ló táwọn ẹ lò? Sáwọn alẹ́kùn wàá sọ padà pè yín, mo wà lórí program, á padà pè yín. Naam. So kò yẹ kí ìmáàmù rí kí ìmáàmù bá ọba yẹn jà torí wípé wọ́n ní challenge, àwọn challenges kọ̀ọ̀kan nínú family. Ó ti yẹ yín sìn, wọ́n ní àwọn challenges kọ̀ọ̀kan nínú family. Ẹ lísìn o, ẹ gbọ́ mi o. Ọ̀rọ̀ wípé ọba sọ pé ìmáàmù sọ pé ọba sọ, ẹ gbé yẹn jù sílẹ̀, ẹ lo fact, ẹ yẹ ká ti máa ronú jinlẹ̀. Ìmáàmù ló ń gbé nílùú yẹn, ìmáàmù ló ń gbé nílùú yẹn pẹ̀lú ọba yẹn. Ẹ mọ̀ ní pé ìmáàmù ti wà láàrin, ó máa yé yín sìn tẹ́ fi gbọ́ ọ̀rọ̀ yẹn yé dàbí ṣe ń ba lọ. Gbogbo àánú àlè sùn kakọ́lé síbì kan náà. Náà gbogbo ẹni tó yẹ kí ìmáàmù bá jà rárá kọ́ yá fi ẹ̀, gbogbo tó àwọn kò lè ṣe kí wọ́n yá fi ẹ̀, òun náà ni ọba yẹn. Torí pé ìmáàmù ní challenges, àwọn challenges kan láti inú family wa. Ọmọ wa ni kì í ṣe ọmọ wa, ó wà nílẹ̀. Ọmọ wa ni kì í ṣe ọmọ wa, ó wà nílẹ̀. Ìmáàmù jáde, kódà wàláhì tàláhì, ọmọ Ayílára ni mí, ọmọ bíbí inú ilé Ayílára ni mí. Ẹ̀yin lè fẹnu sọ sáwọn ẹbí gbà. So táwọn ẹbí bá ń fìtínà yín, tó bá ń fìtínà yín, tó bá ń fìtínà yín bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe yí pé kí ẹ̀yin wá kẹtọ́ máa dé ọba tó bá kẹtọ́ máa dé bá kópa kínní kan. Ó ti yẹ yín sí yìí, ó yẹ kí ẹ ní sùúrù pẹ̀lú ọba ni. Tẹ́ bá tiẹ̀ ń bá wọn, tó yẹ pé àwọn ẹbí ń bá yín fà lọ́wọ́. Ẹ gbọ́ mi o. Naam, ṣe wá rí gbogbo àwa mùsùlùmí tá à ń sọ wípé tá ló ń gba lọ́ọ̀yà fún máàmù, tá à ń sọ pé máàmù àtẹ̀lé yín kìíní kan igbá kan àwò kan. Ṣe rí àhẹ́pù o, confam ni o, àhẹ́pù o, àhẹ́pù o. Ṣe wá rí ìmáàmù fúnra wọn, ìmáàmù ń ṣe àwọn mistake kankan. Kí ni mistake tí máàmù ṣe? Ẹ number one nínú àwọn mistake yẹn, ẹ gbọ́, nínú àwọn mistake yẹn, nínú àwọn àléébù kọ̀ọ̀kan tí mo rí nínú ọ̀rọ̀ ìmáàmù, èmi lèmi rí bẹ́ẹ̀, mi sọ pé dọ́kọ́ ni kí ó gbé yín rí bẹ́ẹ̀ o, but nínú àwọn àléébù kọ̀ọ̀kan tèmi ń rí nínú ọ̀rọ̀ ìmáàmù, Ẹ ní pé kí ẹ ní kíní ẹ ìkíní nínú ìkíní ibẹ̀ ni wípé ìmáàmù sọ̀rọ̀ kan. Ẹ̀yin làákàyè, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tó lọ́wọ́ bá jogún làákàyè fún ẹ, listen o. Ìmáàmù sọ̀rọ̀ kan. Kí ni ọ̀rọ̀ tí ìmáàmù sọ? Ìmáàmù sọ̀rọ̀ yẹn wípé àwọn tó fẹ́ contest fún ọba nígbà tí ọba tàná wájà, tó fẹ́ contest nígbà náà fún ọba, iye báyìí ní bíi 21 ni wọ́n, bíi 21 ni wọ́n. Ok, ẹ̀yin ńlá káyẹ̀ máa gbọ́ o. Bóyá 21 ẹ ju kí yẹn sílẹ̀, bóyá 21 ni wọ́n. Ok, ó wá ń sọ̀rọ̀ yẹn wípé ọba yẹn, ọba tó jẹ lẹ́nìí, àwa àti ọba yẹn ní àlàkọ̀ tó dán mọ́rán tẹ́lẹ̀ rí. Àwọn jọ ní àlàkọ̀ tó dán mọ́rán tẹ́lẹ̀ rí. Àwọn fúnra wọn lọ́fẹ̀ẹ́ ara wọn sọ lórí mímbàrí pé àwọn jọ ní àlàkọ̀ tó dán mọ́rán tẹ́lẹ̀. Àwọn jọ sọ̀rọ̀ yẹn, àwọn jọ máa ń ṣe. Ó ti yé sí kó tó di pé ọ̀rọ̀ ọba dé, ọ̀rọ̀ lọ́ba dé. Now, ọba yẹn sì ní náà Kírísítẹ́nì nígbà náà. Ìmáàmù náà mọ̀ yẹn pé Kírísítẹ́nì lẹ́ni yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ọdẹ mọ̀ bọ́ jẹ́ Kírísítẹ́nì yẹn, wọ́n tún jọ ní àlàkọ̀, kò sábúrú ń bẹ̀. Ok, nígbà tí àwọn bíi 21 fẹ́ contest fún ọba, ọ̀rẹ́ yín tó jẹ́ ọba tèmi náà wà ń bẹ̀, àwọn mùsùlùmí tó ń kírun lẹ́yìn náà lára wọn náà wà ń bẹ̀. Ìmáàmù ní láti dúró sáàárín ni. Èyí tí wọ́n fi ń sọ wípé, tó fi ń sọ wípé ṣé kí wá mi ò wá mi lóòótọ́ ni mi ò support wọn, mo sì sọ fún wọn pé mi ò support wọn torí pé àwọn ọmọ ìyá mi mùsùlùmí wà ń bẹ̀. Mi ò lè fọ ọmọ ìyá mùsùlùmí sílẹ̀ kí wọ́n máa support. Ọ̀rọ̀ yẹn ò dáa, ẹ má bínú fún olórí. Ọ̀rọ̀ yẹn ò dáa, ọ̀rọ̀ yẹn ò dáa, ọ̀rọ̀ yẹn ò dáa. Lára ìdí tọ́rọ̀ yẹn ò fi dáa rèé, ìmáàmù ti lo pé ẹ̀sìn, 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 wọ́n ti ṣe léyàmẹ̀yà nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ìmáàmù sì nìyí, ìmáàmù sì nìyí, Kírísítẹ́nì, àwọn Kírísítẹ́nì lè kọjọ́ wá bá máàmù jọ kan tí máàmù sì máa da iye tó tọ́, tí ẹ Kírísítẹ́nì alẹ́ta rẹ̀ gba ẹ̀sìn. Ṣé ẹ mọ̀ ni? Ṣùgbọ́n tó pẹ́ nísìnyí, ẹ ti wá ìyá sọ́tọ̀ tọ̀ wípé lágbájá àwọn ilé Kìrìsìtẹ́nì ni lóòótọ́, èmi àti ilé ń ṣe, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni lóòótọ́, lèmi àti ilé jọ ń ṣe, àwọn lẹ́yìn náà wà, mùsùlùmí ni wọ́n ń kírun lẹ́yìn mi. Iye òun tó débi kẹwàá sọ wípé lágbájá kan tẹ̀lé kíní kan ni gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn. Ohun táwọn arókò yẹ kí máa mú ṣe ni wípé, àwọn tí a fẹ́ kí wọ́n débẹ̀, ọ̀rọ̀ tó yẹ kí máa mú tẹ́mi rò yẹ kí máa mú sọ nìyẹn o, pé àwọn tó yẹ ká, àwọn tó ta rò pé ta fẹ́, tí a fẹ́ kí wọ́n débẹ̀, so a ti mọ̀ wọ́n, so a mọ àwọn tó wù wá ta fẹ́ jẹ́ kó dé ibẹ̀ yẹn. Ṣùgbọ́n síbẹ̀ náà, gbogbo àwọn tó wà ń bẹ̀ tó fẹ́ tó ń contest fún kínní yìí, wọ́n pọ̀. Gbogbo tó náà bá mú débẹ̀, gbogbo ẹni tọ́lọ́run bá mú dé orí ààyè yẹn, kọ́lọ́run jẹ́ kí gbà ẹ̀ tù wá lára, kó bá ti wá mu. Ó ti yé sí, because tí ẹ bá sọ wípé lágbájá kan ló máa débẹ̀, tẹ wá ń ṣáìdì ẹ gẹ́gẹ́ bí olórí, tẹ̀sí mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe tí ẹ ní padà rò pọ̀ mọ́ ọba tó máa wọlé síbẹ̀ yẹn, tí ẹ ní padà, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Wọ́n ti lẹ mọ́ṣáláṣí yẹn mọ́ palace already, kò ṣeé ṣe mọ́, wọ́n ti lẹ mọ́. Ó ti yé sí bọ́yẹ tí wàá lẹ mọ́ yẹn. Ṣé bí ṣé Ògbómọ̀ṣọ́ nìkan ti lẹ palace mọ́, ti lẹ mosque mọ́, Central Mosque mọ́ kínní ni? Kò ń ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, mosque ilẹ̀ Yorùbá tó ti ń jẹ ọba ló ti máa ń gbé ọ̀rọ̀ mọ́ṣáláṣí wá sí palace, tó ti máa ń lẹ mọ́ palace ọba. Yes, ohun tó ń jẹ́ òótọ́ ọbẹ̀ nìyẹn, tí ń jẹ́ òótọ́ ọbẹ̀ nìyẹn o. Ó ti yé now. Nígbà tó ti mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe náà, ẹ lè dá ṣe, kò sí bẹ́ẹ̀ fẹ́ dá ṣe kan ṣe máàmù nínú ìlú yẹn náà, nílùú ọba yẹn náà, tí ẹ ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba tó bá wọlé síbẹ̀ yẹn. Ẹni tẹ́ bá wá ń gbèrò kókó wọlé síbẹ̀, kó bọ́ta mẹ́ẹ̀. Ẹni tẹ́ bá wá ń gbèrò kó tilẹ̀kùn yẹn. Ẹni tẹ́ bá wá ń gbèrò kó wọlé síbẹ̀ yẹn, tí ẹni yẹn ò bá lọ wọlé mọ́ ń kọ́, ẹni tẹ́ wá ń gbógun tì kò lè nífẹ̀ẹ́ yín o. Á di àdìsọ́kàn fún yín, á ní ìkùnsínú fún yín pé ìwọ ń takò mí, á ṣojú èmi àti ẹ̀. Mo ìpẹ́ ń gbọ́ mi báyẹn. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Owó tó máa yẹlẹ̀ á sọ, á máa wò pé ẹ̀ẹ́n, ìwọ àbí má wòrí, àṣìwọ náà ń ṣe mí, ẹ̀ẹ́n, ò fẹ́ kí n débẹ̀, má wòrí. Kò sí, ó máa ìkùnsínú máa wà. Ẹni yẹn á gbé ní sọ́kàn wípé òkè, ìwọ àbí ìwọ ń takò mí, Ọlọ́run á sì mú mi débẹ̀.
Ọlọ́run àṣekìnì, Ọlọ́run àṣẹ mòmí débẹ̀. Tó bá yẹ pé ọ̀rọ̀ tí ìmáàmù sọ ni wípé gbogbo tá a fẹ́ wọlé síbẹ̀, gbogbo tá a fẹ́ wọlé síbẹ̀ yẹn o, kọ́lọ́run jẹ́ kí àsìkò ẹ̀, gbogbo tá a gbé débẹ̀, kọ́lọ́run jẹ́ kí àsìkò ẹ̀ kó tù wá lára, kó bá wa lára mu, kó ṣe wá láǹfààní, kó wúná sí ìdí ìgbà náà lò dáadáa. Ọba yẹn òun ní lọ́kàn wípé, ní lọ́kàn wípé ó ń takò mí àbí ó ṣe kíní kẹ̀kẹ́ kọ́ ló ń support. Ṣùgbọ́n ẹ wà lámọ́lẹ̀ wípé ẹ bá sọ wípé ẹ ibi tí mo wà ní pé ẹ mùsùlùmí ó gbọ́n òkè, ẹ wá wò ẹ wá wò dájú Ọlọ́run. Ṣé Ọlọ́run mọ̀ pọ́n mùsùlùmí tó ń kírun wà ń bẹ̀? Ṣé Ọlọ́run ò mọ̀ pọ́n mùsùlùmí tó ń kírun wà nílùú yẹn? Àbí wọn mọ̀ yìí pé orísun náà lẹ́yìn ní máàmù fúnra wọn dúró sí? Ọlọ́run bá mọ̀, Ọlọ́run bá mọ̀. Ṣùgbọ́n kádàrá Ọlọ́run bá ní wípé Christian ló máa dórí ipò yẹn, ó sì débẹ̀, ó sì débẹ̀. Torí ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe predict pé bọ́lá ti fẹ́ iṣẹ́ rẹ̀ rárá. Ọlọ́run ti yí, Ọlọ́run bọ́lá ti fẹ́ gbé nǹkan yìí. Lára ibi tí ìmáàmù ti ń ṣe mistake bọ̀ nìyẹn. Èmi ò sọ wípé, mi ò sọ pé mo gbọ́n jù wọn lọ, ṣùgbọ́n mo rò pé ó yẹ kẹ́ gbọ́ mi yé, mo rò pé ó yẹ kẹ́ gbọ́ mi yé, mo rò pé kẹ́ gbọ́ mi yé. Ẹni fẹ́ pò wọlé yẹn, a ṣe bẹ̀rẹ̀ program, ẹ ti fẹ́ pò wọlé, ẹ sì ní sùúrù náà, dákun. Ó ti yé báyẹn sìn náà. Ṣé wá rí ẹ báyìí ṣe ń sọ ọ̀rọ̀ wípé imam àti ọba àti àwọn family, Allahu Akbar, Allahu Akbar. Àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan sọ̀rọ̀, ẹgbọ́n kan táfà yẹn sọ, àfọ́ olórin náà ó sọ̀rọ̀. Kí ló sọ? Ó ní àwọn ogun kan bẹ. Ẹ gbọ́, ó ní àwọn ogun kan bẹ. Àbáwá sọ wọlé ju àkè ọdọkọ ní kẹ support mu tèmi ń sọ, ọdọkọ ní kẹ support mu tèmi ń sọ, bó tó yẹ kẹ rú àròjinlẹ̀. Ṣé ibi tí mò ń sọ̀rọ̀ ń ṣe mùsùlùmí ni? A ní ẹ má yẹ ká máa fi gbígbóná ra ká fi máa tẹ̀lé ọ̀rọ̀. No, ẹ jẹ́ àjọ farabalẹ̀. Tá bá ṣe ń lo ẹ̀sìn náà ni ká máa lo ìjọmọ èèyàn pẹ̀lú ẹ̀. Àwọn eléyìí tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọba nǹkan kan yìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lọ́ba ń jókòó tì. Ó máa ṣe o. Ok, ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́yìn fi ń wo yẹn, ṣé àwọn gbọ́ ẹ̀sìn yẹn yé? So now ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Kí ni ọ̀rọ̀ náà? Òun ni wípé ẹni tó ń Imran Túndé Bright kò yé yín. Now kí ni ọ̀rọ̀ tí mo sọ wípé ìmáàmù sọ tí ẹni ń béèrè lọ́wọ́ mi? Ẹni yẹn ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo ní proof wípé, do you have proof where Imam said he supported a Muslim to become the Ọba of Ògbómọ̀ṣọ́? Ó dàbí pé ẹni yóò létí, kò gbọ́ nǹkan tá à ń sọ, kò létí ohun tá à ń sọ, kò yé yín. Ẹ farabalẹ̀ kẹ́ máa listen, kẹ́ máa gbọ́ nǹkan tá à ń sọ dáadáa. Ṣé mo ní àwọn mùsùlùmí, kábíyèsí, kábíyèsí kì í ṣe bí akéwì ń ṣe kinní kan bẹ́ẹ̀ bí màmú ṣe sọ mí kí láìka àmì síkòtì èèyàn, ṣùgbọ́n ni wípé àwọn mùsùlùmí lágbájá ń kírun lẹ́yìn mi, tàbẹ̀dún ń kírun lẹ́yìn mi, àwọn kinní kan ń kírun lẹ́yìn mi, mùsùlùmí ni wọ́n. Mi ò lè fọmọ ìyá mi lẹ̀ kí wọ́n máa wá against àwọn ọmọ ìyá mi, kí wọ́n máa support kinní kan. Bí màmú ṣe sọ̀rọ̀ mi kí n láìka máa misquote èèyàn. Ṣe listen, ohun tí mò ń sọ pé ó yẹ kí màmú sọ ni wípé èmi ò kọ́ ọ, ṣùgbọ́n èmi kọ́ ń sọ opinion tèmi ni wípé a ti mọ ẹni tó a ti mọ ẹni tí a fẹ́ kó débẹ̀, ṣùgbọ́n gbogbo a ti mọ ẹni tó a fẹ́ kó débẹ̀ yẹn gan, ọba tó jẹlé ní ìyẹn máa wí pé ó dá kémi náà wà lára àwọn tó fẹ́ kí n débẹ̀. Èyí náà máa wí pé lápẹ́ mi òbí náà fẹ́ jẹ́ kí òbí náà fẹ́ jẹ́ ó fẹ́ jẹ́ kí mi ìyẹn ti pé Kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀ yẹn, tó wà náà tó ń contest fọba yẹn, á máa rò wípé èmi àti ní àjọṣepọ̀, èmi àti máàmù ní àjọṣepọ̀ lóòótọ́. Ó dá kémi sọ pé ó fẹ́ jẹ́ kí n débẹ̀ nínú ọkàn. Yes. Mùsùlùmí náà máa wò wípé ah, ó dà pé mi ló fẹ́ jẹ́ kí àwa ló lóhùn kà débẹ̀. Yes. Ìmáàmù dúró sáà nínú yẹn. Wọ́n wá parí ẹ̀ wípé ṣùgbọ́n gbogbo ẹni tẹ́lẹ̀ bá ní kó dé ibẹ̀, kó débẹ̀, kó gbà ẹ̀ tú wà lára, kó dà, wàláì kò ní síkùn sínú. Ohun tá à ń sọ fún yín ni ẹ máa listen, kẹ́ máa gbọ́n nǹkan tá à ń sọ. Now wọ́n dàbí comment tí mo fi style style gan wò yẹn gan, ó ń da kìíní lẹ̀. Now ọ̀rọ̀ àfáà tí mo wá bá lọ lẹ́ẹ̀kan, kí láfáà sọ? Àfáà sọ wípé sórí àwọn ogun kan bẹ́ẹ̀, àwọn ogun kan bẹ́ẹ̀, má tẹ̀lé sí o.
Àwọn ogun kan ń bẹ, má tẹ̀rí sí. Àwọn ogun kan ń bẹ, má tẹ̀rí sí. Tó bá sì tẹ̀rí sí ogun yẹn, má gbàdúrà ẹ̀ pé k'Ọlọ́run jẹ́ kó lè win, kó lè borí ogun yẹn. Ọ̀rẹ́ tí máa takò làákàyè yìí náà pé àbí ẹ̀kọ́ lọ́dọ̀ tí yín máa takò bọ̀, kò ń ṣòtún takò làákàyè. Ah, Allah Akbar. Ma wá fi example ọ̀rọ̀ ìmáàmù àti family àti ọ̀rọ̀ ọba máa fi ṣàpèjúwe fún yín. Ọ̀rọ̀ tí àfààyè ń sọ ni wípé ọ̀rọ̀ ogun kan bẹ, má tẹ̀rí sí. Tó bá sì wà tẹ̀rí sí ogun yẹn, má gbàdúrà kó borí ogun yẹn. Ẹ gbádùn mi now. Ṣe rí ọ̀rọ̀ imam pẹ̀lú àwọn family, ọ̀rọ̀ imam pẹ̀lú àwọn family, ìdánwò ni o, ìdánwò lásán ni o. Ọ̀rọ̀ pé family, ọ̀rọ̀ family, ìdánwò lásán ni o, ìdánwò lásán ni ọ̀rọ̀ yẹn o. Now, ìmáàmù àti ọba ó lọ sí kóòtù. Kọ́ jẹ́ pé ìmáàmù, torí mo rí pé àwọn kan announce, mi sọ pé mi dé kóòtù o, ṣùgbọ́n àwọn kan announce pé ah, ìmáàmù ti ní pé gbọ́dọ̀ yọ máàmù. Wọ́n jẹ́ pé gbọ́dọ̀ yọ máàmù lóòótọ́, kò dá kí wọ́n yọ máàmù. Kódà kò lẹ́tọ̀ọ́ fọba kó yọ ìmáàmù lóòótọ́, kò lẹ́tọ̀ọ́ fọba láti yọ máàmù, torí pé ìmáàmù ọ̀rọ̀ ẹ̀sìn, olórí ẹ̀sìn nínú ìlú ni. Ilé Yorùbá ti dágbó ẹ̀pọ̀ ní kọ́lọ́run ṣàánú wa nílẹ̀ Yorùbá. Ó yẹ kí Islam dá dúró tiẹ̀, kọ́ bá dá dúró tiẹ̀ ní kí ló kàn bá pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù. Ṣùgbọ́n ó ti wá dágbó ẹ̀pọ̀, kò sún tá fẹ́ ṣe sí bọ́yì wá dàpọ̀ ní láfi sọ̀rọ̀, á lọ lórí ẹ̀, á kọ̀ ṣe déédéé lórí ẹ̀ náà ni pé ọ wá sọ yìí, ọ wá padà wà, àwọn kan wá announce pé ọ ti ọ wí ní pé kinní kan, àwọn kan ló announce ẹ o. Mi ò gbọ́ pé máàmù sọ bẹ́ẹ̀ o, pé wọ́n ti ní wọ́n gbọ́dọ̀ yọ kinní kan, wọ́n ṣe wọ́n gbọ́dọ̀ yọ gbá kan, wọ́n gbọ́dọ̀ yọ àwo kan, wọ́n gbọ́dọ̀ yọ ìmáàmù lóyè. Ok, ṣe rí pé kọ́sẹ́pọ̀ ìmáàmù tiẹ̀ wá lọ win ní court, àdánwò ńlá ni o. Ẹ gbádùn mi. Ah, Allah Akbar, àdánwò ńlá ni o. Ẹ kí wá ṣe, ẹ kí wá láyé yín kó yé yín. Òun ni wípé tí ìmáàmù bá fi lọ win ní court, mi sọ pé ti win, but tó bá yẹ pọ́n tẹ̀lé wá lọ win ní court, family ń bá wọn kú lábẹ́, ọmọ àtọ́bájọ́ ń fà, táwọn sì ti gba sì di pé wọ́n jọ ń fà. Mélòó mélòó èèyàn sẹ́yìn kò mọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe lábẹ́ láàrin ìmáàmù àtàwọn family wọn, ṣùgbọ́n tọba yẹn tiẹ̀ ó tiẹ̀ buhaya ń ta gbangba tó ń kálukú ń gbọ́, ó ti yé sìn. Now, tí ìmáàmù bá lọ win ní court, tí gbogbo wa ń dún ní àwọn mùsùlùmí táwọn dún ní pé adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, à ń fi ìmáàmù yẹn sórí ewu ni, à ń fi ìmáàmù yẹn sórí ewu ni. Ẹ̀yin ò rí ni wípé ìmáàmù kan ń pariwo ni, ìmáàmù ń pariwo ni, ọba ń lo reaction, reaction ọba yẹn ń lò, reaction ni ọba yẹn ń lò. Number one tó jẹ́ reaction tọba yẹn lò náà ni wípé ọba yẹn yọ kiri o. Ọba yẹn, àdánwò ní ti ilé ayélujára pé wọ́n ń ṣe, wọ́n ṣe pé ọba ọmọ wọn ni, kì í ṣe ọmọ wọn, àdánwò, ìdánwò lásán nìyẹn. Ṣe rí wípé nísìn ọba àti ìmáàmù fúnra wọn, ọba ládánwò ni, bàbá ládánwò ni. Now, ọba wa wò pé kí ni fẹ́ ṣe, tọba ní kí n má yọ ọ ní gbọ́dọ̀ yọ, gbọ́dọ̀ yọ lóòótọ́. Ok, ọba wa lọ yọ ìmáàmù kún ló jẹ́ ìmáàmù palace, ìmáàmù palace, ìmáàmù ọba. Ẹ máa lísìn o, ẹ máa wo ọba yẹn o, ẹ máa wo òsùn tọba yẹn ń lò pẹ̀lú ìmáàmù o. Allah Akbar, kò yẹ èèyàn yìí. So ọba wa lọ yan ìmáàmù. Nígbà tí ọba máa yan ìmáàmù mi, ó tún jẹ́ the same ilé Ayílára ló ti mú màmú yẹn jáde. Wọ́n lọ yọ ìmáàmù yẹn nínú ìdílé mi. Ha, Allah Akbar, oh God. Ẹ èèyàn, ẹ máa ṣe ní kẹ́ máa fi gbóná ara máa ṣe nǹkan, ó máa ń ba nǹkan jẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ kì í lo àròjinlẹ̀. Ọba yẹn tí wàá lọ yọ ìmáàmù míì, ẹni ká lọ dájú ẹ̀sìn pé ṣé ó yẹ kí ọba kìíní kan, ẹ máa tanra yín. Ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn kan lélẹ̀. Ọba yẹn ò ṣé ọba yẹn jẹ́ mùsùlùmí máa gbọ́ dájọ́ ẹ̀sìn, máa gbọ́ dájọ́ ẹ̀sìn yín. Ṣé òun ṣe pé mùsùlùmí lóhun? Ṣé ọba yẹn pé mùsùlùmí lóhun? Ọba òun ṣe mùsùlùmí, ẹ fẹ́ dájọ́ ẹ̀sìn. Ok, ṣé ní tó ṣe yàn ní ìmáàmù ṣe fẹ́ dájọ́ ẹ̀sìn fún lẹ́yìn tó ní pé ìdílé wọn gan, wọ́n bá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n bá ń fa ọ̀rọ̀ lọ́wọ́, wọ́n jọ ń fa ọ̀rọ̀ lọ́wọ́ láti inú ẹbí. Ọba tí wàá fẹ́ lọ yan, ó fẹ́ yọ ìmáàmù, wọ́n fẹ́ yọ ìmáàmù, ó tún wá yọ jẹ́ the same nu ẹbí Ayílára yẹn náà. Ah, la ilaha illallah. Most nínú kútúbà tí ìmáàmù ń ṣe, to be sincere, ìmáàmù ò dárúkọ anybody, ìmáàmù ò dárúkọ. So àyàfẹ́ kọ̀ọ̀kan ni ìmáàmù máa ń dárúkọ Ọba wa, ọba kìíní kan, Kẹ́mi Ọlágùn, lórí mímbàrí, ìmáàmù a máa sọ̀rọ̀ ọba. Bẹ́ẹ̀ sì ni láì mọye ìgbà ní máa máa sọ wọn ọ̀rọ̀ bí tí wọn ò ní dárúkọ, ṣùgbọ́n bí yẹn bá wá ronú àmọ́ ìpẹ́ ibi tọ́rọ̀ yẹn ń lọ rè. Ẹ̀yin ńlá káyè, Ọlọ́run máa nípa làákàyè yín o. Ẹ dákun, àwa mùsùlùmí, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ wípé ẹnìkan hìtẹ̀ ẹnìkan. Ẹ má fi ìmáàmù yẹn sínú ewu, ẹ má fi ìmáàmù yẹn sínú ewu. Ẹ lọ farabalẹ̀, ẹ ní sùúrù. Ẹ bẹ́ẹ̀ nìyẹn gbé bẹ́ẹ̀ yẹn, ẹ bá gbénú lu yẹn. La ilaha illallah. Ìmáàmù ó máa yọ ìmáàmù, ó tún máa, ọba tún máa yọ ìmáàmù ààfin, ó tún wá lọ jẹ́nu ilé Ayílára lọ́sí lọ. Kí ló táwọn Ayílára sọ pé no, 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 abá àwọn ògbà yẹn lágbájá fọlọ́ jẹ ìmáàmù bẹ́ẹ̀ yẹn, no, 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 àgbà ọmọ wa ti wà ń bẹ́ẹ̀ yẹn, a lè support ọmọ wa. Wọn ò sọ bẹ́ẹ̀, wọ́n gbà ọ̀pọ̀lọpọ̀ lọ síbẹ̀, ọlọ wérí ìmáàmù fún ọmọ Ayílára mi. Ẹ bá bá wo òṣìlúbò, ah, la ilaha illallah. Tí ìmáàmù bá fi lè ṣe pẹ́kẹ́ sọ̀rọ̀ lórí mímbàrí sìn nípa ọba, automatically ọmọ tó jẹ́ ọmọ Ayílára tó jẹ́ ìmáàmù ọba fún rẹ̀ náà, òun ló máa fún máàmù lé sí. Ẹbí sẹ́bí. Oh God, oh God, oh God. Ẹni àwọn kan sọ pé ìmáàmù tó ṣe yàn ní tó ṣe yàn láàfin ọba kò mọ kéwú. Ṣé bàbá yìí sọ pé kò mọ kéwú? No, ṣé ọba ló sọ pé kò mọ kéwú? Ṣèbí wọ́n ló sọ pé kò mọ kéwú, kò rí kéwú pé dáadáa? Òkè lọ́dọ̀ ọba ìmáàmù ni, lọ́dọ̀ ọba ìmáàmù nínú ilé Ayílára ìmáàmù ni. Ó ti yé sìn. A sọ pé bàbá ìmáàmù àgbà náà kò ń ṣe ìmáàmù, ìmáàmù làwọn náà, ìmáàmù gidi sí ni, ìmáàmù sunnah làwọn náà. Ó ti yé sìn. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé ẹ jẹ́ ká má gbé ẹni sínú ewu, ẹ má jẹ́ ká fẹ́ ẹni sínú ewu. A máa fi a support ẹ, ká fi comment irọ́, comment irọ́, ká fi máa support ẹni yẹn. Ẹ má jẹ́ àti ká tì wọ́n tìkùtì. Ẹ gbọ́, ẹ má jẹ́ ká tì wọ́n ní tìkùtì. Ha, àwọn mùsùlùmí, irú ìmáàmù tọ́lé àyẹn àgbọ́dọ̀ lùsí wọn o. Ẹ má yẹ ká fún wọn sínú ewu o. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí ni mo nífẹ̀ẹ́ wọn. Ìwọ tó bá ń tì wọ́n gbọ̀ngbọ̀n, ò nífẹ̀ẹ́ wọn. Òdodo ọ̀rọ̀ ó sì máa ń dàbí sọkúsọ ni létí ẹni tí ò fẹ́ gbọ́. Ẹ gbádùn mi. Òdodo ọ̀rọ̀ ó máa ń dàbí sọkúsọ ni. Ẹ wo reaction tí ọba yẹn lò. Làákàyè lọ́ba yẹn lò, ọba làákàyè lọ́ba yẹn lò, ìjẹ́ àgbàlagbà lọ́ba yẹn lò yẹn. Ok, ṣe wọ́n ti sọ ní kóòtù pé ok, àti gbọ́ pé wọ́n ti ní ó ti win kó má yọ ní. Ok, kò sí wàhálà. Ọba wa sọ pé ok, mo fún ẹ ní, mo fún ẹ ní. Ẹ máa wo náà o, ẹ máa wo irú ewu tó wà ń bẹ o, ẹ máa wo irú ewu tó wà ń bẹ o. Ó dà, mo fún ẹ nílùú, ó yà máa jẹ máàmù lù lọ. Èmi náà fẹ́ yọ máàmù tèmi. Kóòtù ò sọ pé kí ọba máa yọ ìmáàmù tiẹ̀. Kóòtù sọ bẹ́ẹ̀. Ìmáàmù ọba wa yọ ìmáàmù tiẹ̀. Máa tó máa wá yọ ìmáàmù wọn, ọba ò lọ sínú ìdílé mi tó yẹ pé ó lẹ́tọ̀ọ́ láti jẹ ìmáàmù nílùú o. Ọba ò lọ sínú ìdílé mi o. The same ìdílé ìmáàmù Tọ́lẹ́hà náà ni wọ́n tuntun lọ yọ ìmáàmù mi. Tí ìmáàmù bá lọ kọlu lápòjúwe, tí ìmáàmù bá lọ kọlu ọba house lórí mímbàrí yìí, tí ọmọ tó tẹ ọmọ ìdílé, ọmọ family wọn, ọmọ ẹbí tó yẹ pé ẹbí wọn tó ti fi jẹ ìmáàmù ní ààfin yẹn, òun náà ni ó máa fún ìmáàmù Tọ́lé alẹ́ sí. Ẹbí ti dá sí méjì báyìí o, ẹbí ti dá sí méjì báyìí. Àwa já sí wípé igi tí a gbìn, orí ẹ̀ ni wọ́n ti ń ká pàṣán tó fi ń lu ni. Igi tí a gbìn, igi tí a gbìn, orí ẹ̀ ni wọ́n ti ń ká pàṣán, tí wọ́n ti ń kán pàṣán, tó ti ń ká pàṣán, tó fi wọ́n jáni lọ́rẹ́. Ẹbí ń sọ̀rọ̀, ọmọ ìyá, ọmọ wa ní bẹ́yẹn, òun ló ń sọ̀rọ̀ bẹ́yẹn tó jẹ́ ìmáàmù ìlú. Ọba ògbà ní ìmáàmù tòun, ọba ògbà ní ìmáàmù, bó jẹ́ pé Christian lọ́ba, ọba òṣàgbà ní ìmáàmù tòun. Ó ti yé sìn, ọba ògbà ní ìmáàmù tòun. Ọba wa lọ yan ọmọ ìdílé ìdísẹ́, ọmọ ìdílé wọn náà lọ́ba sílẹ̀ yẹn pé yá wá ń bí wọn náà jẹ́ ìmáàmù tèmi ń bí. Ó yá, lóòótọ́ mi ń ṣe mùsùlùmí, jẹ́ ìmáàmù ọba nìyẹn, jẹ́ ìmáàmù ọba nìyẹn. Ọwọ́ á jẹ́ ìmáàmù ọba. Tí ìmáàmù bá fi lè tún dún pẹ́kẹ́, ọba wa kìíní kan, òun náà fún lé sí wá ń bí ọba òun ṣe ní àrífín.
Oh God! Ah, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ah, Allah akbar, Allah akbar, Allah akbar, Allah akbar, Allah akbar, Allah akbar. Ìyẹn jẹ́ ewu àkọ́kọ́. Ewu kejì tó wà ń bẹ ni wípé ẹni tó wá wérí fún láàfin, ẹni tó wá wérí fún láàfin tó jẹ́ ọmọ ilé Ayílára, àwọn wo ló wérí yẹn? Tó bá ti pé àwọn mùsùlùmí, ṣé kò sí Council of Imam and Alfas nílùú Ògbómọ̀ṣọ́ ni? Ṣé wọn ò gbọ́ pé wọ́n wérí fẹ́nìkan láàfin ni? Wọn ò gbọ́? Àá, wọn ò gbọ́ àbí pé wọ́n fẹ́ wérí fẹ́nìkan láàfin? Kò yẹ kó ìdè no, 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 àwògbà yẹn ìmáàmù méjì gbọdọ̀ sí àbẹ́ẹ̀kọ́. Wọ́n gbọ́ lára wọn náà lọ́lọ́ wérí yẹn, àbẹ́ẹ̀kọ́? Wọ́n lọ wérí, wọ́n gbọ́ pé wọ́n wérí láàfin, gbogbo wọn sì ṣe pálọ́lọ́, wọ́n pálọ́lọ́ síbẹ̀, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀. Kì í ṣe wá rí àwọn àfáà, àwọn mùsùlùmí tó jẹ́ àwọn àfáà gbòógì tó lẹ́sẹ̀ ńlẹ̀, àtàwọn tó yẹ pé wọ́n kì í ṣe àfáà tó yẹ pé wọ́n jẹ́ èèyàn pàtàkì pàtàkì nínú ìlú Ògbómọ̀ṣọ́. A rí àwọn tí wọ́n sọ́pọ̀tì ìmáàmù lẹ́ni tó jẹ́ ìmáàmù Tọ́lẹ́hà, a sì rí àwọn tó fi sọ́dọ̀ tí ẹ pọ̀dọ̀ ọba ní wọ́n fi sí. Àwọn kan sì wà tó ti pé ṣọ̀bẹ sọ̀hún ni wọ́n, àwọn ṣe kí ni o, àwọn ṣọ̀bẹ ṣòlí ni wọ́n ń ṣe ń bí wọ́n ń ṣe lọ́hùn ni. Ọba níbi tí ọba ti jẹ́ tó yẹ kó ti balẹ̀ gbogbo nǹkan, ẹ kí wọ́n ṣàlàyé fún yín. Ṣe rí àwọn tí wọ́n náà wọ́n support Ìmáàmù Tọ́lẹ́hà, tí ọba bá fi lè kẹfín wọn pé lẹ́bọ̀dá ń support Ìmáàmù Tọ́lẹ́hà, tìbí ń support Ìmáàmù Tọ́lẹ́hà, tìbí ń support Ìmáàmù Tọ́lẹ́hà, ọba lè ṣe kí ni? Ọba lè kí ni o? Ọba kí ni bàbá yìí kọ? Mo ń bọ̀ o. La ilaha illallah, àwọn èèyàn ní àgbọ́yé. Náà ẹ ká bọ̀rọ̀ wa lọ. Tí ọba bá fi lè kẹfín wípé lágbájá kan, àwọn eléyìí ń sọ́pọ̀tì ìmáàmù ni, wọn ò sọ́pọ̀tì mi, ẹ̀wọ̀n tó bá máa ṣe tẹ́fì lè mọ̀ wípé ẹ fẹ́ ẹ má yẹ ká fi ìmáàmù sínú ewu. Àwọn nǹkan tó bá lè ṣe ni wípé ọba wa sọ wípé òkè, ẹ̀yin lẹ́ ń sọ́pọ̀tì ìmáàmù, ẹ̀yin lẹ́ ń sọ́pọ̀tì ìmáàmù, tó bá rí bẹ́ẹ̀, kò sí wàhálà, kò sí wàhálà. So ẹ̀ ń dìtẹ̀ mọ́ bá nìyẹn, kò sí wàhálà. Àǹfààní tó yẹ kí àwọn yẹn máa jẹ́ nílùú, gẹ́gẹ́ bíi pé wọ́n jẹ́ olórí kan nílùú, wọ́n jẹ́ olórí kan nílùú, wọ́n jẹ́ kinní kan nílùú, wọ́n jẹ́ àgbà kan nílùú, ọba lè gé wọn ọwọ́ wọn. Ọ ẹ gbọ́, torí pé òun ọba yẹn làṣẹ wà lọ́wọ́ ẹ̀, lágbára wà lọ́wọ́ ẹ̀, tó ti kọlù síjọba. Ọba lè kíni o? Ọba lè gé, ó lè gé wọn lọ́wọ́, tó yẹ pé ọba dínà àwọn àǹfààní kọ̀ọ̀kan tó yẹ kó máa bọ́ sọ́dọ̀ àwọn àgbàlagbà yẹn, ọba dínà ẹ̀ mọ́ wọn. Tí àwọn àgbàlagbà tó yẹ pé gbọ́dọ̀ àwọn òṣìṣẹ́ mọ́, tí wọ́n bá wá rí àǹfààní tó yẹ kó jẹ mọ́, tí wọ́n bá jẹ mọ́ àǹfààní tí wọ́n ò rí jẹ mọ́ yẹn, ó ṣe ó lè tì wọ́n tó máa fi lọ di ọ̀rẹ́ ọba òjijì, tí wọ́n máa gbógun ti ìmáàmù ní tààrà. Lábalábẹ̀ lábalábẹ̀, wọ́n gbọ́dọ̀ yìn ìmáàmù, gbọ́dọ̀ yìn ìmáàmù, wọ́n lè padà yọ ìmáàmù. That is the fact. Wọ́n lè padà yọ ìmáàmù. Ah, mo mọ̀ pé ṣé wọ́n yìí máa gbọ́ mi, ọmọ gbọ́dọ̀ mi yé ṣá. Ọ̀rọ̀ mi ò ta kókó débi tẹ́ni gbọ́ yé o, kò yẹ bí akọ́mọdé fẹ́ fọ̀rọ̀ dá wà lálẹ́ o. But ah, Allahu Akbar, Ọlọ́run ọlọ́jọ́ kan yóò lè gbọ́ mi yé, ọlọ́jọ́ kan yóò lè gbọ́ ọ̀rọ̀ yé. Tí ọba bá fi lọ ń gé ọwọ́ àwọn èèyàn wọn yẹn, àgbàlagbà wọn yẹn tó ń sọpọ̀tì ìmáàmù, ẹ gbọ́, tí ẹ bá fi tó bá fi lọ ń gé ọwọ́ àwọn èèyàn wọn yẹn wípé wọn gbọ́dọ̀ rí àwọn àǹfààní kọ̀ọ̀kan jẹ mọ́, wọn ò rí àwọn àǹfààní kọ̀ọ̀kan, wọn ò rí jẹ mọ́, wọ́n lè padà yí padà sí ìmáàmù torí àǹfààní wọn tó wọ́n ń jẹ, wọ́n ti mọ nǹkan táwọn ń jẹ níbẹ̀ wípé ah, nǹkan táwọn ń jẹ, wọ́n lè padà ọlọ́dún padà dọ̀tá ìmáàmù. Tẹ́bọ́ á di ọ̀tá ìmáàmù, wọ́n gbọ́dọ̀ yọ, wọ́n gbọ́dọ̀ yọ, ó ní ìṣẹ́kọ̀ yọ o, ó ṣeé ṣe kí wọ́n yọ o. Ká ní pé kì í ṣe wípé ìkùnsínú wà láàrin ọba àti ìmáàmù ní ṣe rí ọ̀rọ̀ ẹbí yẹn kò le rárá.
Ọba fúnra wọn lè pàṣẹ, ọba lè pàṣẹ pé nǹkan báyìí ó yá, kọ́ pé ẹbí ó yẹ ẹbí ẹ wá ń bí, ó ti jẹ́ náà, kò sí wọn tàbí ṣe sí, ó ti yé sí. Ọmọ ẹni sì ní sí kò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi kíní kan sí di ọmọ ẹlòmíì, ó ti yé sí. Ó yá, ẹ̀yẹ ká ṣe, ẹ̀yẹ mọ̀ pé ẹ̀yẹ ká ṣe, ẹ̀yẹ ká ṣe báyìí, ẹ̀yẹ ká ṣe báyìí, ẹ̀yẹ ká ṣe. Wọ́n gbà náà ni, kò ní tẹ́ ṣe. Wọ́n á ti ń pèlè lọ́mọ wọn náà, wọ́n gbà náà ni, gbogbo àwọn kò lè máa bí wọn nù. Ṣùgbọ́n ìkùnsínú ọba tí yẹ kó yanjú ọ̀rọ̀ gan kó pàṣẹ náà ní ìkùnsínú tó wà láàárín wọn àti ìmáàmù yìí. Báyà ẹ̀yin kàn sọ wípé ẹ̀yin kàn ẹ̀kọ́ ń fojú wò wípé ẹ̀ ah lóòótọ́ ìmáàmù sọ wípé ọ̀dọ̀ Ọlọ́run gbára lóòótọ́ ni ìmáàmù gbára lọ́run lóòótọ́, àṣẹkùn gbára lọ́lọ́run, àṣẹkùn gbára lọ́lọ́run, àṣẹkùn máàmù gbára lọ́lọ́run, wàláhì ìmáàmù gbára lọ́lọ́run lóòótọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ o. So lára àwọn ewu tó wà ń bẹ nìyẹn. Ẹ gbọ́, lára àwọn ewu tó wà ń bẹ nìyẹn. Lára nǹkan tó lọ́kọ́ mistake tí màmú ń ṣe, tí màmú ń ṣe, tí mò ń kábọ̀, òun náà ni wípé ìmáàmù ti gbọ́n jù, ìmáàmù ti gbọ́n jù, ìmáàmù ti gbọ́n, ìmáàmù ti gbọ́n, ìmáàmù ti gbọ́n, ìmáàmù ti gbọ́n jù. Ah, ìmáàmù gbọ́n gan. Ah, Ọlọ́run fún ìmáàmù ní intelligent, wọ́n wá very very intelligent, wọ́n gbọ́n gan, wọ́n smart, ìmáàmù gbọ́n gan. Àfẹ́ ilé kọ́ wa sọ̀rọ̀, kí láfa sọ? Àfáà ní laysa al-gabiyyu bi sayyidin fi qawmihi lakinna sayyida qawmihi ẹ al-mutagabi. Àfáà ní ṣe rí òmùgọ̀, òmùgọ̀ kò lè ṣe olórí ìjọ ẹ̀ o, kò lè ṣe olórí àbí kó wá ṣe adarí ìlú àbí adarí ìjọ, kò lè ṣe ní òmùgọ̀. Ẹ̀ẹ̀rẹ́ ni tí ó lè ṣe olórí ìjọ ẹ̀, tó lè ṣe olórí ìlú ẹ̀, tó lè ṣe olórí ìlú ẹ̀, òun lẹ́nu tí a sí wípé tó bá ṣe, tó bá gọ̀, tó bá gbọ́n, á ṣe bí ẹni tó gọ̀, tó bá gọ̀, á ṣe bí ẹni gbọ́n, á wà láàárín méjèèjì. Kò ní hùwà pé mo gbọ́n, kò sì ní hùwà pé mo gọ̀. Ó ti yé sí, kò ní hùwà pé mo gọ̀, kò sì ní hùwà pé mo gbọ́n, aṣáko wà láàárín méjèèjì. Ẹni tó bá ti gọ̀ jù, tó bá gọ̀ pa, kò lè ṣe olórí ìlú o, kò lè jẹ́ olórí o. Bẹ́ẹ̀ sì ni ẹni tó bá ti gbọ́n jù, irú ẹni ò lè ṣe olórí. Ọgbọ́n náà ó máa ń ṣàkóbá fún ni. Ó ti yé sìn, ọgbọ́n náà máa ń ṣe àkóbá fún ni. Ẹ má bínú gbẹ̀yìn bàbá gbẹ̀yìn ìyá, mo fẹ́ sọ̀rọ̀ kan torí Ọlọ́run, tó bá fẹ́ bínú má bínú. Kí lọ̀rọ̀ náà? Lóòótọ́ ni mo gbọ́ wípé ọba ní kí ìmáàmù má wá sí pálásì mọ́. Ọba ní kí ìmáàmù má wá sí pálásì mọ́, ò fẹ́ dé pálásì àwọn ọmọ, kò gbọdọ̀ dé pálásì mọ́. Yes, mo gbọ́ bẹ́ẹ̀ ni, mi gbọ́ lẹ́nu ọba ọ̀bọ̀ mo ṣáà gbọ́ bẹ́ẹ̀. Bóyá ó dẹ̀ kọ́ ní lẹ́tà ni, mo ṣáà mọ̀ pé ó sọ bẹ́ẹ̀ pé ọba sọ bẹ́ẹ̀. Now, nígbà tí màmú wa lọ sí Mọ́kà, tó lọ sí Hajj, wọ́n ní ọba fún wọn kọ lẹ́tà sí wọn kó máa padà bọ̀ sílé, wọn ò dágbére fún ìlú. So kó máa padà bọ̀ sílé yẹn, wọn ò dágbére fún ìlú yẹn, àpẹẹrẹ pé ọba sì nífẹ̀ẹ́ ìmáàmù ni. Ṣe bẹ́ẹ̀ yẹn wẹlẹwẹlẹ máa ń sọ̀rọ̀ wípé ọmọ tí bàbá bá fẹ́ ni bàbá máa jẹ́ kí bàbá máa ń bá wí, àyíbẹ̀kọ̀, àpẹẹrẹ pọ̀ sì nífẹ̀ẹ́ ni. The same ọba iná ló wá sọ rí wípé nígbà kan àwọn travel, ìmáàmù sì pè àwọn, àwọn sì padà. Ìfẹ́ ni, ó ti yé sí, ìfẹ́ ni. Torí pé ìmáàmù náà ti sọ pé àwọn jọ máa ń ní àjọṣepọ̀ tẹ́tẹ̀lẹ̀, àwọn jọ wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlákọ́ wà láàárín wọn, ìbáṣepọ̀ wà láàárín àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó ní pé ọ̀rọ̀ ọba kò ṣe bá dé. Tó bá sí pé èmi bí ṣe kéré mọ́ ìní máàmù, mi ò dágbére fún ọba lóòótọ́, mo sì gẹ́gẹ́ bíi pé mi ò jẹ̀bi, torí pé ọba sọ pé kí ni ọba sọ pé mi gbọ́dọ̀ wá sáàfin mọ́. Nígbà tí mo wá ti wá rí ìránṣẹ́ ọba, lẹ́tà ọba yẹn, lóòótọ́ lọ sí lè wà ní kóòtù. Ṣẹ̀dọ́rọ̀ kóòtù yẹn gan mo ṣe ń bọ̀ wá bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Mi ò dẹ́nìkan lẹ́bi ni wọn o, ẹgbọ́n mi dáadáa ọ̀bọ̀ tèmi kàn wọ́ gẹ́gẹ́ bíi pé ọmọ ìyá tàwa nú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí mùsùlùmí lèmi fi sọ̀rọ̀ o. Ẹgbádùn mi yé, ọmọ ẹ So ọmọ ìyá tèmi lèmi fi èmi ń gbà ní mọ̀ràn o. Ẹ̀yà padà bàtí èsì máa ń sọ̀rọ̀ kan pé bọ́mọ ìyá méjì bá wọlé lọ, tó bá lọ bára wọn sọ̀rọ̀ kan tó ṣe ní wúrúwúrú nínú yàrá, tó bá rójú jáde, wọn bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni o. Tó bá rẹ̀ ní bọ́ta, wọn bára wọn purọ́ fúnra wọn ni. Òdodo ọ̀rọ̀ máa ń korò ni. Tó bá ti pé èmi gẹ́gẹ́ bí mọ́dé tèmi àti ìjẹ́kọ̀ọ́ ta ìjẹ́lẹ́lábì ta kọ́nú ẹ̀sìn tẹ́sìn mú wa, Islam rẹwà gan, Islam rẹwà gan, ó rẹwà gan. Tó bá ti pé ẹ̀kọ́ tí Islam kọ́ wa ni, nígbà tí mo ti padà rí pé ẹ̀bá ló sọ báyìí gbà kan, mo kọ lẹ́tà sí mi pé mo gbẹ̀dọ̀ ọjà fi mọ́, kí ni mo wá ṣe? Mo wá pààyàn ni? Kò sí wàhálà, mi wà dágbére, inú wa bí ni mo wà dágbére fọba. Ìjọmọ èèyàn lè gbìyànjú débẹ̀, mi wà dágbére fọba lóòótọ́. Yes, mo rí pé mo ráìtì ni. Nígbà tí mo padà wá rí pé lẹ́tà ọba kí n máa padà bọ̀ wá sílé tí mo lè padà wá mọ́ yẹn. Ok, nígbà tí mo wá ń padà bọ̀ sí Nàìjíríà, tí mo dé Nàìjíríà, táwọn èèyàn wá pàdé mi, wọ́n ṣe pàdé ọba, ṣe pàdé máàmù yẹn, palace ni màá lọ direct. Palace ni. Ẹ gbàgbé pé ẹnìkan ọ̀rọ̀ kan wà ní kóòtù, kò ṣe kóòtù, ẹ fi kóòtù lẹ̀, palace ni máa padà sí. Ah, màá sọ fáwọn èèyàn ní pé salam aleykum, wa aleykum salam, bí ṣe wà lórí mọ́tò yẹn, ọgbọ́n yín, mo kí gbogbo yín o, ẹ ra o, ẹ mọ̀ nǹkan ṣe ta ló nífẹ̀ẹ́ mi nù yín? Ẹgbẹ́ tó bá nífẹ̀ẹ́ mi kó náwó sókè. Gbogbo àwọn èèyàn wá náwó sókè lọ bí báà. Tó bá yẹ kó lóòótọ́ onífẹ̀ẹ́ mi, onífẹ̀ẹ́ mi torí tọ́lọ́ àtàlẹ́gbẹ́ lóòótọ́, ó kò jẹ́ kó fẹ́ kó bá gbèsè ayé mi, àbó fẹ́ ṣàkóbá fún mi, àbó ń wá ìpalára fún mi lóòótọ́. Ọba wa àbọ̀ kí n ṣe mùsùlùmí, ṣùgbọ́n àwọn mùsùlùmí, ẹ jẹ́ àfarabalẹ̀. Èèyàn máa ń gbọ́n díẹ̀, ó máa ń gọ́ díẹ̀ ni. Ẹ dáhùn torí tọ́lọ́run, táwọn lè sinmi délé ọba nu yín? Ẹ wọ́n wá lè kí ni o, wọ́n wá lè kí ni, wọ́n wá ìmọ̀ máa sọ, èmi lèmi sọ bẹ́ẹ̀ o. Ìmọ̀ sọ pé ó yẹ tẹ̀lé mi délé ọba yẹn, tí bá débẹ̀ kọ́ gémi lẹ́sẹ̀ náà. Mo jẹ́ mo rò bẹ́ẹ̀ pé tí ọba gan bá rí ìmáàmù pé ó wá bá mi wá ní bàbá ìmáàmù, bàbá mi kábíyèsí, ẹ bàbá wa lè jẹ́ ẹ ọlọ́run jí mi tó taṣọ yín mọ́lẹ̀, nǹkan báyìí báyìí lèmi náà rí, nǹkan báyìí báyìí lèmi náà rí, ẹ dákun, tó bá kí mo wá ṣe yẹn ṣàforíjì, ẹ gbogbo nǹkan yìí kó lọlẹ̀. Tí ọba náà bá jẹ́ ẹni ọlọ́run tòótọ́ pẹ̀lú ẹ̀sìn táwọn náà sọ pé àwọn ń ṣe, ó yẹ kó dìmọ̀ra wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tí ọba yẹn bá wá gbà, tí ọba yẹn bá wá gbà, ẹ tí ọba yẹn ò bá wá gbà, ajá sí pé ìmáàmù gbogbo ayé wa di pé ó ṣe tiẹ̀ o. Gbogbo náà táwa gan sọ ìyá lè sọ, wọ́n ti gbá wa lẹ́nu nìyẹn. Ó ti yé sí, wọ́n ti gbá lẹ́nu nìyẹn. Bàbá mi Osibire mọ̀, mo ti sọ̀rọ̀ yẹn kọjá. Mo ti sọ wípé lóòótọ́ ni pé ọba tí ní kọ́ máa dé palace, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n máa dé palace, wọ́n tó padà kọ́ lẹ́tà sí wọn kọ́ máa bọ̀ wá Nàìjíríà, wọ́n sì lè wá nìyẹn. Àìsèfẹ́ túlù, àìsèfẹ́ tó ìlú yìí ni, àìsèfẹ́ ṣe ìlú yìí ni. Òkè tó bá wá rí bẹ́ẹ̀, kíyàn ṣe bí agọ̀ díẹ̀ kò gbọ́n díẹ̀ ló fi ń jẹ́ ọlọ́gbọ́n. Ó ti yé sìn. Now ọmọ náà ti lọ yan ìmáàmù mi tó máa kàn tó máa àbí tó nínú the same ìdílé, nínú family kan náà ni ìmáàmù méjì ti wà nínú ìlú kan, òun di ìmáàmù méjì. Wọ́n lè wọ́n sọ pé ìmáàmù palace ni ìmáàmù àgbà ló fi ṣe, ló fi ẹni tọ́jú jẹ ló fi ṣe o. So tí ìmáàmù ti bá sọ̀rọ̀ lórí mímbà nísìn tí bí àkáǹtà ẹ̀ ó wá jẹ́ ní family kan náà. Ẹ̀yẹ èèyàn máa listing kẹ́ máa ẹ máa ẹ dákun, ẹ ká máa tẹ̀lé ra wa. Ẹ dákun tó tọ́ Ọlọ́run kò ní bàjẹ́ fún alágbára Ọlọ́run. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ Ọlọ́run ní fi bí wá o. Bí mi ṣe rò ó sí lèmi ṣe ń sọ mí ní pé ọdún ní kẹ́ gbà á o. Ó ti yẹ yín sìn ẹ̀hẹ́n. Ó ti yẹ yín sìn. Bọ́dọ̀ yẹn ṣe ń lọ yìí, àní ọba yẹn ń lo reaction ọba yẹn, ṣe jẹ́ action gbogbo first ọgbọ action tọba yẹn ń lò. Ìmáàmù kan pariwo ni náà, àwọn alákan sọ̀rọ̀. Tó bá padà ya, mo ti sọ̀rọ̀ yẹn kọjá wípé tó bá padà ya, àwọn tó ń support ìmáàmù gan, tí wọ́n bá gé wọn lọ́wọ́, tí wọ́n jẹ́ kó rí àǹfààní ọ̀kan jẹ mọ́, àǹfààní tí wọ́n rí jẹ mọ́ ilé padà sọ wọ́n di ọ̀tá ìmáàmù. Ẹ má yọ, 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 ilé padà yọ, ìgbàgbé ẹ. Bí akọ́tù bá wọn ń gbé lùlù, ẹ máa tán láyé. Ẹ wo ìmáàmù kan lẹ́pẹ̀, ẹ̀pẹ́ wáyé ló ṣẹlẹ̀. Ṣé wọ́n padà yọ ìmáàmù yẹn? Wọ́n yọ ìmáàmù, wọ́n yọ ìmáàmù lẹ́pẹ̀, wọ́n yọ lẹ́pẹ̀, wọ́n yọ lẹ́pẹ̀. Nítorí pé ìmáàmù yẹn ò kì í ṣe ẹni tó yẹ kó mọ̀ òun náà máa ń ṣe kútúbà, máa gbé sí live tó gbáyé máa rí, tó gbáyé máa kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ìmáàmù náà ó dáńtọ́ sí kàwé ní ìmáàmù tó jẹ lẹ́pẹ́ yẹn, wọ́n yọ.
A mùsùlùmí ṣe bá kọ pariwo ní yàrá yẹn dà, ọ ti yọ máàmù yẹn náà, ẹlẹ́mí ló ń kírun bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ fún yín, ẹ kí máa ń lísìn sí nǹkan tí yẹn bá ń sọ, kẹ́ máa gbọ́ yé. Ẹ báyìí ká máa fi wùrùwùrùwùrùwùrù nǹkan ká fi máa wojú nǹkan, ká fi máa bà nǹkan jẹ́. Àfi bá nǹkan jẹ́ ni, àfi bá nǹkan jẹ́ ni. Ẹ gbọ́ mi yé, àfi bá nǹkan jẹ́ ni. Naam, lára ohun tí màmú ń ṣe láti ṣe kó má bínú, ẹ̀yin yẹn má bínú torí Ọlọ́run, òun ni wípé ìmáàmù ti lè sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ ìmáàmù ti pọ̀ jù. Ẹ́ ọ̀rọ̀ ìmáàmù tí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kí wọ́n máa dẹ̀ ẹ́, wọ́n kọ́ máa dẹ̀ ẹ́. Àbọ̀wọ̀ àlẹ́ àrífìbìlà wọ́n kọrin kan, wọ́n ní fasọ́mùtù fi adabin wánú tí kò fi sábàbin lílimọ́ríhì azika farum haza warum zaka. Àfáàní fasọ́mùtù fi adabin, ìdákẹ́jẹ́jẹ́ rẹ jẹ́ kó jẹ́ tẹ́lẹ̀kọ́ ṣe báyìí. Ṣé orí ìdákẹ́ ẹ̀yẹn gan máa dẹ́rù bà àwọn tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n rẹ̀ pé wọ́n tóbi ọ tóbi, ìdákẹ́jẹ́jẹ́ èèyàn máa dẹ́rù bà wọ́n. Tó bá tẹ̀ máa wá sọ̀rọ̀ wá nótíkù fi sábàbí, ìsọ̀rọ̀ sí ẹ jẹ́ pé sábàbí ṣe pé lẹ́ni bó bí ṣẹ́ mo ṣe kíní kan, gbogbo ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ìmáàmù ti lè sọ̀rọ̀ jù. Ṣe rí àsìkò tó bá ń sọ̀rọ̀ ẹnu èèyàn, èèyàn yẹn sọ̀rọ̀. Àsìkò tó bá fẹ́ gbọ́, tó bá yẹ pé wọ́n sọ̀rọ̀ ẹnu yẹn pé máa wí lọ ká máa rí ẹ, èèyàn yẹn sọ̀rọ̀ o. Ok, ìmáàmù tó ṣe yọ ilé ayélujára sí ní palace tó ṣe yọ, ṣé bá fẹ́ kírun lẹ́yìn ìmáàmù, ṣé mùsùlùmí lọ́ba ni? Ṣé mùsùlùmí lọ́ba yẹn? Ṣé ọba kírun rí? Ṣé mùsùlùmí ni wọ́n? Wáyé tó wá lọ ń yọ ìmáàmù pé ìmáàmù àwọn ìmáàmù palace, ìmáàmù balẹ̀ léyìí o, wáyé? Ok, wọ́n lè máa represent wọn bí kan àbí kankan. Ok, lára pọ́ máa represent wọn, represent yẹn náà ni wípé tí ìmáàmù tiwa yìí, ìmáàmù Islam tá à ń rí, tí wọ́n bá fi lè, tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá fi lè sọ̀rọ̀ kán nípa ọ̀rọ̀ ọba, ọba ò ní fèsì, ìmáàmù yẹn lè máa represent wọn. Family family, la ilaha illallah. Àbá mi ò bú ìmáàmù, mi ò bú ìmáàmù, mi ò bú ìmáàmù. Ẹ gẹ́tì, mo ti bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ ní fẹ́ sọ yẹn, ẹ̀yin àbá yẹn má bínú, mo ti sọ lẹ́ẹ̀kan, mi ò bú ìmáàmù torí Ọlọ́run, ẹ wá ṣì mí gbọ́, ẹ gbọ́, ẹ má ṣì mí gbọ́, mi ò bú ìmáàmù, wàláhì mi ò bú ìmáàmù, mi ò bú ìmáàmù rárá, mi ò bú ìmáàmù, mi ò bú ìmáàmù, Ọlọ́run rí mi. Mo bẹ̀yìn torí Ọlọ́run, ẹ má ṣì mí gbọ́, ẹ má ṣì mí gbọ́. Mo tẹ̀ dúpẹ́ wípé tí màá ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ mi yé lórí prógráàmù yìí, mo rí pé àwọn èèyàn kọ̀ọ̀kan náà ń sọ wípé àwọn èèyàn kọ̀ọ̀kan wà nígbà tó yẹ kí wọ́n ń gbọ́ yé pé ah, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ sí ni. Ó ṣubúrẹ́ mọ̀ Ọlọ́run jáde yìí pé ẹ dákun, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn ojú ọ̀rọ̀ náà níbi ní kul haqqa walau kana murran wákùn mọ́ alhaq walau kunta wahdak. So lódò kódà báyìí pé wọ̀rẹ̀ kan lórí ra ẹ̀ so lódò ọ̀rọ̀ yẹn ó ti yé sìn. So ohun tí fẹ́ kí bá wa sọ fún bàbá imam, tí fẹ́ kí bá wa sọ fún bàbá imam, tó bá yẹ pé bàbá Òṣùgbèrè bá yẹ pé èèyàn nífẹ̀ẹ́ bàbá imam ni wípé kí ìmáàmù sọ̀rọ̀ ọ̀rọ̀ kó bá wa dín ọ̀rọ̀ yẹn kù. Ó ti yé sìn, kó bá wa dín ọ̀rọ̀ yẹn kù. Tí ìmáàmù bá sì ń kọ́ntínú lórí pé wọ́n sì ń kọ́ lọ́ba out lórí mímbàrì bọ́ ṣe máa ń ṣe yẹn pé lóòótọ́ wọn bu ọba, mi sọ pé wọ́n bọ́ bá ọbọ̀, bọ́ ṣe máa ń dárúkọ ọba yẹn tìbí náà tọ̀tọ̀ tẹ́yìn sọ pé wọ́n yàn pé wọ́n yàn yẹn pé àkékeré kìíní kan bọ́ ṣe ń ka kéwù àwọn náà fèsì ìmáàmù. Ẹ gbàgbé o, ẹ gbàgbé o. Ẹbí yẹn ni mò ń pìtì, family yẹn ni mò ń pìtì. Oh God, ibi tẹ́ni méjì báyẹn ti jà sí ní koríko bẹ́ẹ̀ olùmọ̀fadà ń gba ẹ̀yin onílàákàyè, ẹ gbọ́ ọ̀rọ̀ mi yé dáadáa. Èyàn ò kí ń bá ọba jà o, ọba yẹn Ọlọ́run ló gbé síbẹ̀ o. Tẹ́wá mùsùlùmí kọ́ńtẹ́sì, Kìrìsìtẹ́nì kọ́ńtẹ́sì, mùsùlùmí tó kọ́ńtẹ́sì fẹ́ẹ̀ pọ̀ ju Kìrìsìtẹ́nì ló ń bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí tọlọ́run. Ṣé Ọlọ́run ò ráwọn mùsùlùmí ọkọ̀ tó gbé Kìrìsìtẹ́nì síbẹ̀ ni? So ẹ ní láti gbà fún ni, Àbí aláti gbà fún ni àwọn sọ pé tó jẹ́ Kristẹni, ká sọ pé kìnìún kan kìnìún kan tó jẹ́ Kristẹni, àìnà àìnà rídà bil qadar. Táwọn sọ pé ànígbà fún bó ní ìyọnu fún kádàrà Ọlọ́run ọba wa ta nípa àgbà. Àbí ṣé kádàrà nínú ìgbàgbọ́ akọ́ ló wà? Kádàrà alikọ́dàr ṣèbínú yìí mọ̀ ló wà. Kádàrà ló kọ yẹn, Ọlọ́run ló dájọ́, ìdájọ́ Ọlọ́run àwọn mùsùlùmí gbọ́dọ̀ gbà fún ni. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ṣé wá rí àwa tó yẹ sí wípé, àwa tó yẹ sí wípé à ń support, àkú iṣẹ́, àkú iṣẹ́, àkú iṣẹ́. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé àgbà là ń sọ wípé àìbámu inna Allaha ma'ak, inna Allaha ma'ak, inna Allah, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ, Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹ. Lóòótọ́ ni gbogbo Ọlọ́run bá ń bẹ pẹ̀lú ẹnìkan, ó dẹ̀ Ọlọ́run bá ń bẹ pẹ̀lú mùsùlùmí, ó bẹ pẹ̀lú Kírísítẹ́nì, ó bẹ pẹ̀lú aláwo, toríkùn ló dá gbogbo wa. Àyíbẹ̀kọ ni Ọlọ́run ò sọ fún wa wípé mùsùlùmí nìkan lòun dá. Ọlọ́run ò sọ fún wa wípé mùsùlùmí nìkan lòun dá. Gbogbo wa Ọlọ́run bá ló dá gbogbo wa. Ọlọ́run ò sì kì í ṣe àbòsí. Ẹ inni haramtu zulma ala nafsi. Ọlọ́run ní mo ṣe àbòsí, mo ṣe lẹ́wọ̀ fẹ́mi ara mi ni. Waja'altuhu muharraman bainakum. Ọlọ́run wá ní pé mo wá ṣe àbòsí yẹn, mo ṣe léèwọ̀ fẹ́yìn náà. Fala tazallamu, ẹ má ṣe àbòsí o fún ẹnikẹ́ni. Ó ní kí ẹ má ṣe àbòsí. Táwọn sọ pé Ọlọ́run ọba lóòótọ́, Ọlọ́run ọba àìmáàmù dúró tó Ọlọ́run ọba onísúnà ni máàmù ń sọ̀rọ̀ súnà, ń ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ yẹn làwa ń jókòó tì í. Ọ̀rọ̀ yẹn lóòótọ́ dàbẹ́ pé máàmù ń sọ̀rọ̀ súnà, ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn ò sọ pé ká ṣàbòsí. Tàwa yìí ṣàbòsí ọba yẹn pa, à ń sọ̀rọ̀ pa, à ń ṣàbòsí ọba, à ń ṣe kinní kan, à ń ṣe gbá kan, à ń ṣàbò kan, a kàn fi ọmọ ìyá wa ti wà láì fi ṣàkóbá yẹn fún ọmọ ìyá láì fi ṣàkóbá yẹn fún. Ọlọ́run tó sọ wípé illa bihablin minallah, ọ̀rọ̀ Ọlọ́run náà Al-Qur'ani ni. Ọlọ́run ní illa bihablin minallahi wa hablin minan nas. Àyàfi ìdúró tọlọ́run, ìgbà òkun Ọlọ́run ọba mú àti ìgbà òkun ọmọ èèyàn náà mú. Tábà dúró tọlọ́run ọba náà, ìdúró tọlọ́run ọba wa náà, àti Ọlọ́run tó kọ́ àwọn èèyàn tí wá ní o. Ó ti é sìn. Tábà ṣe ń fi tọlọ́run ọba ṣe, ká fi tèèyàn náà ṣe o. Òdodo tó sọnù nìyẹn o, ẹ gbàgbé pa ẹ o. Tábà tí ń fi tọlọ́run ọba ṣe ń kọ́, ká fi tèèyàn náà ṣe.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.